Òṣogbo tún leléyìí, wọ́n tún ti lo eléyìí o. Another lady down, wọ́n tún ti lò ó. Ta ló mọ̀ o? Wọ́n ṣẹ̀ṣẹ̀ já sílẹ̀ nínú mọ́tò sínsìn ni o. Wọ́n tún ti lo eléyìí o. Òṣogbo leléyìí, Ayétòrò láwa yìí o. Àríṣekọ́lá sáré rìpọ́tì, wọ́n tún ti lo ọmọ eléyìí o. Ta ló mọ̀ o? Ẹni tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ̀, wọ́n tún ti lò ó. Wọ́n ti lò ó. Òṣogbo leléyìí, live láwa yìí o. Wọ́n tún ti lo ọmọ eléyìí o. Òṣogbo leléyìí, wọ́n tún ti lò ó. Ayétòrò láwa yìí, live and direct. Wọ́n tún ti lo ọmọ eléyìí o. Ẹ bá ń tọ́nà sí i, ẹ bá ń tọ́nà sí i. Wọ́n tún ti lò ó. Wọ́n ti lò ó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́nà fóònù kan. Wọ́n ti lo ọmọ eléyìí náà o. Ọmọ ilé ibo ni ẹ?
Olúṣọlá ló bí mi.
Olúṣọlá, nílùú wo?
Nílùú Iléṣà, Ìjẹ̀ṣà ni ìyá mi tẹ̀.
Ṣé ìlú wo ló ń gbé?
Ẹ̀sà Òkè ni mò ń gbé.
Ṣé òun school nílé Ẹ̀sà Òkè ni àbí kí ló ń ṣe lẹ́sà Òkè?
Mo ti parí sùkúrù ayé.
Ó ti parí school. Ìgbà wo ló parí school? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́.
Mo parí ní school níyẹ̀ yìí.
Níyì èyí ló parí àbí? Kí ló wá wá sọ́sogbo?
Mo wá gba òmìnira.
Ó wá gbòmìnira lọ́sọ̀gbò. Ṣé boyfriend ẹ ló gbé ẹ débi ni àbí ta ló gbé ẹ débi?
Ló gbé mi débi.
Ẹ̀mí mímọ́ ló gbé ẹ débi àbí? Ta ló tẹ̀lé débi báyìí?
Kò sí anybody.
Ọmọlé ibo ní ẹ níléṣà?
Ọmọlé Èkìtì jíbẹ̀ JP ni bàbá mi.
JP ni bàbá rẹ níléṣà àbí? Kí lorúkọ mọ́mí ẹ?
Olúṣọlá lorúkọ mi.
Olúṣọlá lorúkọ mọ́mí ẹ àbí? Ẹ jẹ́ kí n gbọ́ náà. This reporting. Hey. Hello. Hello. Ọmọlé ibo ló pe náà nílé? Ọ̀yá, jókòó síbi. Jókòó báyìí. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé.
Ọmọlé Olúwaṣọlá nílé sàbí. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ta ló wá, ta ló mọ̀ lóṣogbo?
Ahmed Adéwọ̀yìn ni mo mọ̀ lóṣogbo.
Ah, ṣé Ahmed Adéwọ̀yìn ló gbé ẹ débi báyìí lóṣogbo?
Bẹ́ẹ̀ni.
Ahmed Adéwọ̀yìn ló gbé ẹ wọ̀.
Ẹ̀mí mímọ́ ló fi gbé mi dá gbangba.
Kí ló fi gbé ẹ já gbangba?
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ ló fi gbé ẹ já gbangba.
Ó ní kẹ́kẹ́ nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí ara wa. Ó ní kẹ́kẹ́.
Fẹ̀mí mímọ́ lẹ̀, hello. Fẹ̀mí mímọ́ lẹ̀. Ọmọ bíṣọ̀pù àbí kí ló pera ẹ níléṣà?
Bíṣọ́ọ̀bù.
Bíṣọ̀pù ní daddy ẹ níléṣà. Ọ̀nà bọ́lẹ̀ tí ń bọ̀ báyìí?
Ọ̀nà hallelujah.
Ṣé Iléṣà ló wá lọ lálẹ́ báyìí?
Iléṣà.
Níbo ló fẹ́ lọ lálẹ́ báyìí?
Hostel mi ni mo lọ.
Níbo ló hostel ẹ lóṣogbo?
Decency hostel lọ.
Decency. Níbo ló wà?
Ẹsẹ̀ Òkè ló wà nílé lọ́nà ilé omi ṣàkí.
Ìjọ wo ló dóṣogbo?
Òní ni.
Òní ló dóṣogbo. Ṣé boyfriend yẹn ló wá gbé ẹ láti school ni?
Rárá o.
Báwo ló ṣe dóṣogbo?
Ẹsẹ̀ ni mo fi rìn.
Ta wá ló gbé ẹ wá? Báwo ló ṣe wá?
Kò sí, ẹ̀mí mímọ́ ni.
Ẹ̀mí mímọ́ ló gbé ẹ káàkiri. Bọ̀ fẹ́ǹsà ló já ẹ sílẹ̀ ńbẹ̀ yẹn.
Irọ́ o, ẹ̀sà fẹ́ dóbò ni.
Fẹ́ǹsà fẹ́ dóbò, òun ló gbé ẹ.
Ní ilẹ̀kùn lóbòdó.
Òun ló gbé ẹ débẹ̀ yẹn àbí?
Ọ̀kadà ló gbé mi. Ó ní ẹ̀bùn Olúwa ni mo jẹ́.
Ṣé onífẹ́ǹsà fọwọ́ kàn ẹ́ ni àbí báwo la lọ́rọ̀ ẹ ṣe rí báyìí?
Ẹja ni mo jẹ tí mo wá fi kíní torí báyìí tí mo wá fi.
Ẹja ló jẹ́. Ah, ah. Ó ti ń dàrú o.
Ẹja bẹ́ẹ̀ ni.
Ta ló rẹja fún ẹ?
Ó mú lọ́fẹ̀ẹ́ ni.
Ó mú lọ́fẹ̀ẹ́. Níbo ló ti mẹ́ja?
Ó mẹ́ni tó nì.
Ẹ́?
Mi ò mẹ́ni tó nì.
Ó mẹ́ni tó ní.
Wọ́n ní kò sí ọmọ.
Ẹ jọ, irú mọ́tò wo ló jálẹ̀?
Fẹ́ńsà.
Fẹ́ńsà.
Fẹ́ńsà ni.
Hello, wọ́n ló ti gbé alo ló jálẹ̀. Wọ́n ní fẹ́ńsà ló já sílẹ̀. Fẹ́ńsà ló já sílẹ̀ ní Ayétòrò lóṣogbo bó ṣe wà yìí. Fẹ́ńsà ló já, Iléṣà ló ti ń bọ̀. Kí lorúkọ ẹ gangan lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ní Oore Ọ̀fẹ́ Ìgbà Ìkẹyìn.
Kí ló porúkọ ẹ?
Orúkọ mi ní Oore Ọ̀fẹ́ Ìgbà Ìkẹyìn.
Kí lorúkọ daddy ẹ?
Daddy mi ní Emmanuel.
Emmanuel níléṣà. Orúkọ tiẹ̀ lórí ọ̀fẹ́. Daddy ẹ níléṣà ní Emmanuel. Ẹ̀sà Òkè ní o ti ń school. Level wo ló wà lẹ́sà Òkè?
Mo ti parí HND.
O ti parí HND. Ìgbà wo ló fẹ́ lọ serve?
Òní ni ọ̀la.
Òní kọ́ lọ́la, ọ̀la yàtọ̀ sí ni. Òní lọ́la.
Mi ni tomorrow tí ojú máa mọ́.
Ọ̀la rẹ ní tomorrow.
Kí ni mo fẹ́ wá fi sá ṣòkòtò?
Ó ń re abiyamọ, gbogbo ẹni tí ó bá mọ ọmọ rí, ọmọ Iléṣà ló pera ẹ̀, Ẹ̀sà Òkè ló ti ń school. Ní ọwọ́ aago 7 kọjá díẹ̀ ní a rí tí àwọn onífẹ́ǹsà kan tí wọ́n jálẹ̀ ní Ayétòrò nílùú Òṣogbo. Ẹnikẹ́ni tó bá mọ̀, ọmọ Ẹ̀sà Òkè, ọmọ Iléṣà àbí ọmọ Iléṣà ló pera rẹ̀. Ó ní bíṣọ̀pù ní bàbá òun àbí.
Bíṣọ̀bù kan. Ahmed Adéwọ̀yìn ni bàbá mi.
Ahmed Adéwọyìn ni bàbá ẹ tún jẹ́. Ẹ wò, ó ti dàrú. Ojú ẹ ní kẹ́ ẹ wò. Ẹni tó bá dà mọ̀, ojú ẹ̀ rèé, ojú ẹ̀ rí. Ayé ló ń gbé lérí. Ojú ẹ̀ rèé. Ẹni tó bá dà mọ̀. Another lady die in Òṣogbo. Ẹni tó bá dà mọ̀, wọ́n tún ti já wọn sílẹ̀ bó ṣe máa ń já wọn sílẹ̀. Ó ń rèé, Òṣogbo. Ayétòrò ló wà báyìí. Ayétòrò ló wà báyìí. Ayétòrò ló wà báyìí. Ẹnikẹ́ni tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ̀ ọ́. Kí lorúkọ àwọn ọ̀rẹ́ rẹ?
Ní Olúwa.
Níbo nílé Olúwa wà?
Orí bẹ́ẹ̀dì mi ló máa sùn.
Iṣẹ́ rẹ̀ òyìnbó lọ́mọ ẹ̀rí iṣẹ́ ẹ̀ níléṣà. Kọ́ládé Adékọ́lá, ẹ bá mi rí iṣẹ́ ẹ̀ níléṣà. Ẹnikẹ́ni tí ó bá mọ ọmọ yìí, ẹni tó bá mọ̀, wọ́n já sílẹ̀ ní Ayétòrò nílùú Òṣogbo ní nǹkan bíi aago 7 kọjá díẹ̀. Ẹni tó bá bá wa mọ àwọn òbí ẹ̀ tàbí ẹnikẹ́ni tó bá mọ̀, láìpẹ́ láì jìnnà, a máa rán àwọn èèyàn wa, wọ́n á mú lọ sí police station tó súnmọ́ wa níbí báyìí, eléyìí tí í ṣe Dùgbẹ̀. Ibẹ̀ ni wọ́n máa wá sí láìpẹ́ yìí. A máa gbé lọ sí police station Dùgbẹ̀. Gbogbo abiyamọ pátá pátápátá, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share rẹ̀. Ọmọ yín ò ní sọnù, ọmọ yín ò ní ya wèrè. Díẹ̀ tó kù kí ọdún ó parí yìí, wọn à ní fi lẹ́tà àbànújẹ́ ránṣẹ́ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share rẹ̀. Gbogbo èèyàn tó bá ń wò wá, ọmọ Iléṣà ni wọ́n pè é. Ẹni tó bá rí, ṣé o mọ nọ́mbà ẹnìkankan? Ṣé o mọ nọ́mbà daddy ẹ? Ṣé o mọ nọ́mbà mummy ẹ? O mọ nọ́mbà ẹni? Fóònù ẹ ń kọ́? Báàgì tó gbé wá ń kọ́? Boyfriend ẹ, ṣé o mọlé ẹ? O mọlé ẹnìkankan? O mọlé ẹ? O mọ ilé boyfriend ẹ tó gbé ẹ débí? Ó yá, pé fóònù nọ́mbà ẹ tó mọ̀.
12 12.
12 12. Gbogbo abiyamọ, àfisílẹ̀ pé kẹ́ ẹ lè máa rí wò fún ẹni tó bá ní àǹfààní láti bá wa share rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lérí alẹ́sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀. Ẹ̀yin tẹ́ sa òkè, ẹ bá wa share rẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ ọ́, ẹ bá wa share rẹ̀. Ọmọ abiyamọ kan rèé tó jẹ́ pé àwọn òbí wọn ti ṣe wàhálà lórí ẹ̀. Ọmọ abiyamọ kan rèé tó jẹ́ pé àwọn ọmọ abiyamọ rèé. Ẹni tó bá bá wa mọ̀, ẹ jọ̀ọ́, kó ń ṣe nǹkan eré lásìkò tá a wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ káàkiri gbogbo Nàìjíríà. Kò ṣe prank.
Original lèmi ṣe.
Ó ṣe prank, àmọ́.
Òní ní 7.
Àmọ́ pé ó ṣe prank, original ló ń ṣe. Ẹ no, ó máa padà sí. Òun lélẹ́yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá, kò ní ìdìbò sífìlà bí ó sífìlà. Ọmọ eléyìí, gẹ́gẹ́ bí a ṣe rí gbọ́, ó lóun ṣẹ̀ṣẹ̀ parí school ni, ó fẹ́ lọ serve, ṣùgbọ́n ó ti rìn bó ṣe tún fẹ́ rìn. Wọ́n dẹ̀ tún ti ṣe bọ́n ṣe máa ń ṣe. Wọ́n ti lu ọmọ yìí, wọ́n ti já sílẹ̀ báyìí. Ẹnikẹ́ni tó bá rí bá wa rí àwọn èèyàn rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like ẹ̀. Àwọn èèyàn rẹ̀, wọ́n dúró, wọ́n ń kẹ́dùn wípé ọmọ abiyamọ kan rèé. Ayétòrò ni a wà báyìí, Ayétòrò ni a wà báyìí, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, a máa gbé dá padà sí Dùgbẹ̀. Dùgbẹ̀ ó lélẹ́yìí.
Tẹ̀lé fẹ́ sá káàkiri aláìbò mẹ́ta ló tẹ̀lé.
Ó rè.
Bóyá kàlẹ́ kọ́ máa sí ya. Follow me a little girl.
Mọ́nà ìkan mọ́ mi lórí o, ó ti ń kọrin o. Tọ́ ó lélẹ́yìí. Ó lélẹ́yìí.
Ayédọ́bọ̀.
Wọ́n ṣe kí ni? Wọ́n káyé ṣe kí ni? Káyé dóbo kọ̀rọ̀. Ṣé wọ́n dòwọ́ ní kọ̀rọ̀ lọ́rọ́ ẹ fi rí báyìí? Wọ́n dún ẹ ní kọ̀rọ̀ ni àbí? Àwọn ọkùnrin tó dún ẹ ní kọ̀rọ̀ tán wá láti Hallelujah Estate. Àwọn náà sọ ẹ̀dà báyìí. Àwọn wo náà sọ ẹ̀dà báyìí?
Àwọn àbọ̀sù.
Àwọn àbósù náà sọ ẹ̀dà báyìí. Ẹnikẹ́ni tó bá wọn àmọ́ àbósù, wọn làwọn àbósù náà sọ̀ǹdà báyìí. Ta tún ni, ta tún ló sọ ẹ̀dà báyìí?
Àwọn wòlíì èké.
Àwọn wòlíì èké. Irọ́ ni, kì í sọ̀rọ̀ wòlíì lélẹ̀. Ẹ́ ta tún ni?
Àwọn evangelist.
Àwọn evangelist èké, àwọn náà sọ ẹ̀dà báyìí. Kì í sọ àwọn evangelist. Gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́, mọ́tò funfun náà fi já ẹlẹ̀ fẹ́ǹsà, náà fi já ẹlẹ̀ láyé tòrò. Só o mọ àwọn tó já ẹ sílẹ̀? Só o mọ àwọn tó já ẹ sílẹ̀? O mọ̀ wọ́n àbí? O mọ ilé wọn? O mọ àwọn tó já ẹ sílẹ̀ àbí? Ok. Ìjọ wo ló bá wọn pàdé?
Ọdún 2014.
Ọdún 2014 lẹ ti ń bára yín bọ̀ àbí? Ọmọlé ibo ni wọ́n ń wò nílé sà, wọ́n ń wò káàkiri báyìí, wọ́n ń wò káàkiri gbogbo àgbáńlá ayé ní báyìí. Ẹni tí ò bá ti lè ṣe nǹkan tó lè help, tí bá gba fóònù yín, máa fọ́ mọ́lẹ̀ o. Òun lélẹ́yìí, láìpẹ́ láì jìnnà, a máa pe àwọn ọlọ́pàá Dùgbẹ̀ ní ẹ tí máa bá pàdé. A máa dá padà sí Dùgbẹ̀ police station. Ayétòrò ni wọ́n já sí. Ọmọ abiyamọ kan rèé. Ace, kí ló rántí nínú ibi tó ti ń bọ̀? Ohun rẹ ti fẹ́ sáńbọ̀ fa wàhálà ni wọ́n bẹ̀ fa wàhálà bí?
Wọ́n rán mi lọ sí Àgbà wèrè fún ọdún 7. Wọ́n ní
Wọn àti ìran ọ lọ, wọn ẹsẹ̀ fẹ́ ràn ọ lọ ni. Má jẹ́ kán rán ẹ lọ. Ó yá, sọ bí tí àwọn wo náà rán ẹ.
Ìyá tó bí mi lọ́mọ.
Ìyá tó bí ẹ kọ́?
Ó yàgbẹ́.
Òun ṣe ìyá rẹ ló Ah,
Mi lórí. Ó ní ọ̀lẹ ni mí.
Sọ ọmọ pé o ti wá rìn, o ti rìn rìn wípé kó pa àwọn òbí tán sáré káàkiri lẹ́kún.
Mo fẹ́ pa wọ́n run.
O ò lè pa wọ́n run, farabalẹ̀.
Mo fẹ́ pa wọ́n.
Mọ́ pa wọ́n.
Mo fẹ́ gbé ọkùnrin dìde.
Ó fẹ́ gbọ́kùnrin dìde. Kí ni ìkìlọ̀ tó ṣe fáwọn ọkùnrin lẹ́ẹ̀kan pé kán má ṣe oní kán má ṣe nǹkan kan?
Ilé rígì.
Kán lé lórí ẹríǹgì mọ́. Kí ni nǹkan tán lò lára tiẹ̀? Wọ́n ń tẹ ọmú rẹ, wọ́n ń tẹ ọmú rẹ. Ibo náà ti ń tẹ̀ ẹ́? Orí sàré náà ti ń tẹ ọmú rẹ. Wọ́n gbé ẹ lọ sórí sàré, wọ́n ń tẹ ọmú rẹ níbẹ̀. Ẹ wo, ẹni tí ò bá ní nǹkan kan ṣe pẹ̀lú tí mo ṣe, mi ò ṣeré níbi tí mo wà yìí o. Wọ́n ń tẹ ọmú rẹ lórí sàré. Ìgbà tó wà tẹ̀ tán, wọ́n gbé ẹ sínú mọ́tò. Báwo ló ṣe dé Ayétòrò? Inú mọ́tò náà ti já ẹ sílẹ̀. Ọ̀ya, ìjọ 30 ọlọ́mú ńjọ́ wo ni? 25. Fi date yẹn lẹ̀, date yẹn ò ní ṣe pẹ̀lú nǹkan tá à ń ṣe lọ́wọ́. Ìjọ wo náà gbé ẹ? Ìjọ wo náà gbé ẹ? Iṣẹ́ mi mímọ́, àwọn onífẹ́ǹsà ló gbé ẹ. Olóòmọlé wọn láyé tó ní Hallelujah Estate, àbí làwọn tó gbé ọ wá tán wá já ẹ síbí báyìí? Hallelujah Estate náà ti wá. Ọ̀ya, tún ọmọ ilé ìbò ní ẹ fáwọn tó ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kí lorúkọ?
Ah, Jésù, wọ́n ti wá padà lò ó. Ọlọ́run, Ọlọ́run, alẹ́ ni wọ́n jọ sí.
Gbogbo ìwé tó mú jáde yìí kò ní í ṣe pẹ̀lú nǹkan kan. Ìwé mi wo náà tó fi sí ẹ láyà? No, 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 má ti wulẹ̀ sí àyà ẹ.
Báàgì ẹ̀ ń kọ́?
Báàgì ẹ ń kọ́? Fóònù ẹ ń kọ́?
Bàtà ẹ̀ náà?
Bàtà ẹ ń kọ́?
Ṣé bàtà?
Fóònù ẹ títì ló ti rí. Bàtà títì ẹ gẹ́gẹ́ ń kọ́? Ó rí bàtà ẹ mọ́. Ẹ jọ, ẹni tó bá ń pè wá, tó bá ní í ṣe pẹ̀lú nǹkan tí à ń ṣe ní kẹ́ ẹ pè wọlé. Tí ò bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀, ẹ má pè mí láti béèrè béèrè kankan sí i. Abiyamọ ẹ̀yin náà, Ọlọ́run ní jẹ́ kọ́ ọmọ wa ya wèrè lọ́sàn-án gangan. Gbogbo wa pátá ní kẹ́ ẹ jẹ́ ká rò dáadáa. Nǹkan tó bá lè help nǹkan tí à ń ṣe yìí ní kẹ́ ẹ jẹ́ ká ṣe kó tó di pé ọmọ yìí lọ jìnnà. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe àwárí àwọn mọ̀lẹ́bí ẹ̀ kó tó di pé ọmọ yìí lọ jìnnà. Wọ́n ti já sílẹ̀ báyìí, a ti mọ̀ pé kò balance mọ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n láti rí àtúnṣe olókùn báyìí. Tẹ́ ẹ bá wò dáadáa, ọmọ kan rèé tí àwọn òbí tí wọ́n náwó lé lórí, wọ́n ti náwó lé lórí láti ìgbà tó ti wà ní kékeré. Ó lóun fẹ́ lọ sáàfù báyìí, ṣùgbọ́n lásìkò tó wà yìí náà ṣẹ̀ṣẹ̀ wá já sílẹ̀. Fẹ́ńsà funfun ni wọ́n fi já ní Ayétòrò ní déédéé aago níwájú yìí onímọ̀ọ́mọ́ láyétòrò ni wọ́n já sí. Ní déédéé aago 7 kọjá ni wọ́n ti já sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa sí ẹ rẹ̀. Ó lọ́mọ lẹ́sà lòun, ó lọ́mọ lẹ́sà lòun, ẹ̀sà òkè ní ohun ti school. Orúkọ tí ó Àríṣekọ́lá zan ni ẹ máa rí. So tó rántí hostel. Ọ̀ya, ọ̀ya, dìde. Alájẹ dúró. Ọ̀ya, dìde. Dìde. Alájì, ẹ fún mi ní fóònù yẹn. Alájì, omi ara mi lẹ dá mi sí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.